Ti rẹ́ni pàtàkì, mo ti rẹ́ni gbójúlé. Olùṣọ́yé ló ní tèmi, ẹni rè tí mò ń bá ròde àyànfẹ́. Superior evangelist Jerum Òkè tí mo rí rí, confam tí mo rí. Olùṣọ́ Covenant ní gbogbo Delta máa dá kọjọkọjọ àyànfẹ́. Ìránṣẹ́ Ọlọ́run, Násìrì Ọlọ́run, wòlíì Ọlọ́run, ẹni tọ́lọ́run pé tó rán níṣẹ́ dádì. Agbára náà bàbá wa ló fún, agbára náà bàbá wa ló fún. Ẹnikẹ́ni tó bá tọrọ yóò rí agbára tó ju gbogbo agbára lọ, agbára tó ju gbogbo agbára lọ. Ó
Agbára ńlá, agbára ńlá, agbára tó ju gbogbo agbára lọ. Ó wà lọ́dọ̀ bàbá tó ju gbogbo agbára lọ. Ó wà lọ́dọ̀ bàbá.
Nítorí ìbá mi, ẹ jẹ́ ká sọ báyìí. Ṣé bọ́lú àlọ́ pè é, ìwọ kọ́ ló pe ra rẹ?
Kò lè bàjẹ́.
Ọ̀tá ṣe bí kó bàjẹ́, irọ́ ni wọ́n ń pa. Ṣé bọ́lú àlọ́ pè é, ìwọ kọ́ ló pe ra rẹ?
Kò lè bàjẹ́.
Olùṣọ́ mi Jeromáyé lónìí tèmi àyànfẹ́. Bàbá mi òkè tó ń jẹ́ Confam, aláṣẹ Covenant Parish tiwa ní tó ń bẹ nínú Delta, tó dẹ̀ ń gbóhùn lẹ́nu mi dáadáa. Ẹni Ọlọ́run pè tó rán níṣẹ́, wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ tọ́lọ́run ní. Confam ló sọ wípé ìpè tó pé mi, ìpè ọlá ni, mo yìn Jésù lógo. Ẹja yìn Jésù o.
Mo yìn Jésù lógo. Mo yìn Jésù lógo.
Wòlíì Ọlọ́run.
Ìpè tó pé mi, ìpè ọlá ni, mo yìn Jésù lógo.
Wòlíì. Ìwà yìí Jésù lógo. Ìwà yìí Jésù lógo. Ìwà yìí Jésù lógo. Jerome ẹ̀ka yìí Jésù lógo. Àyànfẹ́ kílẹ̀ bí ó. Mo yìn Jésù lógo. Lòlòlò. Mo yìn Jésù lógo. Bàbá Jerome, ìpè tó pé ẹ, ìpè ọlá ni, mo yìn Jésù lógo.
Mo yìn Jésù lógo. Mo yìn Jésù lógo. Ìpè tó pé mi, ìpè ọlá ni, mo yìn Jésù lógo.
Olùṣọ́ Confam, wíbẹ̀jẹ̀bẹ̀ tọlọ́run ní àwọn tọlọ́run. Mo ti rẹ́ni pàtàkì, mo ti rẹ́ni gbójúlé. Olùṣọ́yé ló ní tèmi, ẹni rè tí mò ń bá ròde àyànfẹ́. Superior evangelist Jerum Òkè tí mo rí rí, confam tí mo rí. Olùṣọ́ Covenant ní gbogbo Delta máa dá kọjọkọjọ àyànfẹ́.